Ẹjọ́, family ló máa jókòó sílẹ̀ yẹn.
Gbogbo àyè yẹn náà ló ti dí yìí.
Bẹ́ẹ̀ ni, ẹjọ́. Ẹjọ́, má jókòó síbẹ̀ wọn, ẹjọ́.
Ara wọn náà ni wá.
Ẹjọ́, ẹ jókòó síbẹ̀, ẹ má bínú. A ṣì nídìí láì kan bẹ̀rẹ̀ sí. Ẹjọ́, ẹjọ́, má bínú. Ẹnu à space tó ṣì wà tó bá mi ní ìwà ní ìwà.
Àwọn kọ́lá tó ẹ wáyé kẹ́ jókòó. Bóyá ìyẹn máa tó.
Wọ́dà gbé kíní ẹ kó mẹ́rin. Gbé lọ sálẹ̀, kó máa gbé fún mi sálẹ̀. Ẹ máa gbé bọ́ọ̀lù tó tẹ̀lé sálẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn.
Hallelujah. Hallelujah.
Ẹjọ́ bí abẹ́lé iṣẹ́ àyẹ̀ ń jókòó sí ibà.
Praise the Lord. Praise the Lord. All right, a bẹ̀ wá ní orúkọ Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa dìde lórí ẹsẹ̀ wa. Nígbà tí a máa bẹ̀rẹ̀ ètò ìsìn yìí.
Ọjọ́ mẹ́ta náà ti kọjá, ó jíǹde kúrò nínú òkú. Ẹ fògo fún Olúwa wa. Hallelujah. Jésù nípa ìyà tó jẹ gbà wá lọ́wọ́ oró ikú. Ká lè yè ká sì máa yìn ọ́. Hallelujah.
Ẹ jẹ́ kí a Jókòó ká tẹríba fún àdúrà. Bàbá, ní orúkọ Jésù Kristi. Jésù, à ń lọ nípa àṣẹ rẹ. A fi ohun gbogbo sílẹ̀. A bẹ̀ ọ́ pé ẹ ó máa bá wa lọ. Ẹ ó ṣamọ̀nà wa. Ẹ ó gba gbogbo ògo. Iṣẹ́ ìsìn wa tòní, lórúkọ Jésù Kristi, agbára yín yóò di mímọ̀. Orí ọ̀fẹ́ yín yóò di mímọ̀. Gbogbo wa tá wà ń bí, nípa àánú yín, a ó fayọ̀ délé. Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Alright, a máa tẹ̀síwájú pẹ̀lú ìwé orin kejì tí a máa pè. Jésù yè títí ayé. Ẹ jẹ́ ká wà lórí ìjókòó nígbà tá a máa kọrin. Jésù yè títí ayé, ẹ̀rù ikú kò bà mí mọ́.
Jésù yè títí ayé. Ẹ̀rù ikú kò bà mí mọ́. Jésù yè nítorí isà òkú kò ní pa mọ́. Hallelujah. Jésù yè látòní lọ. Ikú jẹ́ ọ̀nà sí ìyè. Èmi yóò jẹ́ t'Olúwa. Bàtà kòkò ikú bá dé. Hallelujah. Jésù yè fún wa lókun. Ìfẹ́ tirẹ̀ ni a máa ṣe.